Aláròye máa wí o.
Èyí ni báwọn èrò márùn-ún ṣe kú nínú ìjàm̀bá ọkọ̀ làkúrẹ́. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ 2 tí ọkọ̀ àjàgbé kan tẹ àwọn èèyàn 10 pa nílùú Àkùngbá Àkókò nípínlẹ̀ Ondo, àwọn èrò márùn-ún mi-ín ni wọ́n tún padà pàdé ikú òjijì nítòsí Àkúrẹ́ láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2025 yìí. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu alákòóso ẹ̀ṣọ́ ojú pópó nípìnlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Samuel Ibitoye, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè ìlú Àbò, èyí tó wà lójúnà márosẹ̀ Àkúrẹ́ sí Ọ̀wọ̀ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ náà. Ọkọ̀ akóyọyọ DAF kan ló ní ó pàdánù ìjánu rẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ forí sọ ọkọ̀ akérò Nissan Sunny pẹ̀lú àwọn èrò inú rẹ̀. Ó ní ohun tó mú kọ́rọ̀ náà burú ni wípé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá yìí wáyé jẹ́ ọjọ́ ọjà Ọ̀gbẹ̀sẹ̀, àti wípé ó ṣeé ṣe kó jẹ́ ibẹ̀ gan-an ni awakọ̀ ọ̀hún àtàwọn èrò inú rẹ̀ ń lọ kí wọ́n tóó ṣe kòńgẹ́ ìṣẹ̀lẹ̀ tó rán wọn sọ́run ọ̀sán gangan yìí. Ibitoye ní kò sóhun tó ṣokùnfà ìjàm̀bá yìí ju ìwàkuwà àti eré àsápajúdé táwọn awakọ̀ náà ń wà lọ. Èèyàn méje ló ní wọ́n wà nínú ọkọ̀ akérò ọ̀hún lásìkò tí tìpá lọ́ọ́ ya bá wọn, tí àwọn márùn-ún nínú èyí tí ọkùnrin àgbàlagbà kan, àgbà obìnrin mẹ́ta àti ọ̀dọ́mọdébìnrin kan kú nínú wọn, nígbà táwọn méjì yòókù fara pa yánnayànna. Ó fi kún un wípé iléèwòsàn ìjọba àpapọ̀ tó wà nílùú Ọ̀wọ̀ ni àwọn lọ́ọ́ tọ́jú òkú àwọn èrò tó bá ìṣẹ̀lẹ̀ yìí rìn pamọ́ sí. Ọsibítù ọ̀hún kan náà ló ní àwọn tó fara pa ti ń gba ìtọ́jú. Ọ̀gá ẹ̀ṣọ́ ojú pópó yìí ní púpọ̀ àwọn ìjàm̀bá ọkọ̀ tó ń wáyé láwọn ojú ọ̀nà márosẹ̀ gbogbo tó wà nípìnlẹ̀ Ondo ló ṣeé dènà tí àwọn awakọ̀, pàápàá àwọn tó ń wa akóyọyọ, bá ń kíyèsára tí wọ́n sì ń ṣe jẹ́jẹ́ lásìkò tí wọ́n bá ń wakọ̀ lọ́wọ́. Ó ní gbogbo ìgbà làwọn máa ń bá àwọn awakọ̀ wọ̀nyí ṣèpàdé àlàáfíà lórí pàtàkì àtàwọn àǹfààní tó wà nínú pípa àwọn òfin ìrìnnà mọ́, tí àwọn yóò sì tún máa tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀ títí tí yóò fi so èso rere. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.